Tó ń gbóná fẹlifẹli.
Ìwò yẹn yé fe okú lálá.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ káàbọ̀ sínú ilé agbára. Òní ọjọ́ ajé, ọjọ́ Monday, kájé wá mi rí, kájé wá yín rí, kájé tọ́ gbogbo wa bọ̀ láṣẹ Èdùmàrè o. Ọ̀dẹ́dọ̀kun Àìsáyà ló kọ tèmi jẹ́ òpè àdé ẹ̀ka tó gun ní àpèrè kó bàa lè dáa náà ni àbórí àpèrè ká wà ní borí àgàlà jókòó sí, ṣùgbọ́n àpèrè tó bá yàtọ̀ sí rèé tá a jókòó lé lórí o.
Kò sì ń ṣe à.
Kùsìn.
Kò sì ń ṣe à.
Ọmọ wọn nílẹ̀ Ìbàdàn, wọn ní Ìbàdàn tí ọba jalè kíní kan kékin. Mo fi nǹkan kan sórí tábìlì níjẹta, wọn ọ̀mẹ́ tó mu, àṣírí ti tú.
Táwa ni.
Èmi ọ̀mẹ́ tó mu o.
A mọ̀ ṣe báyìí Yakubọ̀ ọkọ̀ tèmi oṣù Olúwa ṣeun Èlíjà lédè kún èmi nìyẹn kí wọ́n fi amọ̀kúbọ̀ o.
Ọ̀dà sórí kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àyín á pẹ̀lú bí òní ti jẹ́ ayẹyẹ ọdún Idal Malodu, ààrẹ Bọ́lá Tinubu ti gbàdúrà, ó ti pèsè, ó ti béèrè lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ máa gbàdúrà fún àlàáfíà àti ìṣọ̀kan lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Lérò bí ìjọba àpapọ̀ bó ti ṣe fi ọ́nìbá ti ṣiṣẹ́ fi ẹ̀ mọ̀ ní sanwó ìyínú ọmọdúnmọ̀ọ́mọ̀rún àwọn àjọ náà dì í fọ̀bẹ́yìn o.
Sórí àwọn àjọ NNPC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àwọn mọ̀ ti bẹ̀rẹ̀ láti máa ta epo láti ẹ̀bù ìfọpo Dangote, tó sì jẹ́ pé ní ìlú Borno àwọn máa ta jálá epo kan ní 1,019 naira, tó jẹ́ pé nípínlẹ̀ Èkó wọ́n máa tà ní 950 naira, ìyún ẹgbẹ̀rún kan dín wàsó nípínlẹ̀ Èkó.
Mo tẹ̀ tí gbọ́kọ̀ mi pa tìyàn bẹ́ẹ̀ ṣọwọ́ rí un àwọn òbí mọ̀ ní Èkó, àwọn yìí ọmọ wọn dẹ́rìn rí boarding school èyí o, àti bẹ̀ sí mú kí n àmọ́ ti bẹ̀ sí ṣe ìmọ̀ọ́nù o lẹ́yìn òbí hàn ṣe tún mú kún owó ṣùkú èèwà gbé àìgàn kàbà o jẹ́ẹ̀tì ó ní owó ṣùkú nìdó gbé.
Jẹ́ẹ̀tì ló gbé. Ó ti dáa, tó bá jẹ́ pé jẹ́ẹ̀tì ní owó oṣù kò gbé, kò sí wàhálà. Sórí nípínlẹ̀ Zamfara, ìròyìn ìbànújẹ́ kan wà ń bẹ̀ bí ènìyàn 40 ló dágbére fáyé nínú ọkọ̀ ojú omi tó ta bọ inú omi. Kí Ọlọ́run ó máa sọ wa o.
Àmín, àmín, àmín. Emir ọmọ tí kí n ọmọ ti gba àwọn ènìyàn ní Kwara, ọmọ ti gba wọn ní ìmọ̀ o, àwọn mùsùlùmí àti Kírísítẹ́nì ẹ o, ẹ mùsùlùmí àti ẹ̀sìn lè gbàgbọ́, ọmọ ti gba wọn ní ìmọ̀ ó fi di kí n ìdájọ́ ká mú ìdájọ́ ká ní sùúrù wọn á wà o.
Ká máa ní sùúrù fúnra wa. Ọ̀dà sórí àwọn ọlọ́pàá náà ti fi ọ̀rọ̀ kan léde yìí látàrí nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Imo, èyí ní olú iléeṣẹ́ wọn tó ń bẹ nípínlẹ̀ Imo.
Ṣé wo rí un ìmẹ̀ ọ̀nù ọ̀hún ẹ̀ tí ìtúwá náà nà ẹsẹ̀ fọ̀bẹ́ ṣòwò rẹ̀ mọ́ fọ̀bẹ́ lẹ́yìn wá yìí àmú òní pápákọ̀ òfurufú oníhùn máa mọ̀rọ̀ léde yìí o.
Sórí ẹni tá a mọ̀ sí àbúrè ọmọ ti gbé àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà INEC relé ẹjọ́, ó ní látàrí ọ̀rọ̀ Usman tó jẹ́ ipò gangan ní alága ní akọ̀wé ẹgbẹ́ Labour Party.
Lérò bẹ́ẹ̀ tí ṣe ṣe ẹ̀ẹ́nú ní ọjọ́ ajé bẹ́ẹ̀ ṣe ṣe ayẹyẹ Eid el Maulud, Tinubu yẹn ààrẹ wa ó mọ̀ ti ṣe kí n ó mọ̀ ti mú àti àwọn gómìnà kọ̀ọ̀kan mọ̀ ti pa wá o, àwa ti gíyàn wọ́n fi àjọ o àbáwá gbàdúrà o ń orílẹ̀-èdè wa Nàìjíríà ń ìṣọ̀kan àti àlàáfíà.
Sórí ẹni tá a mọ̀ sí gómìnà wọn nípínlẹ̀ Anambra, pẹ̀lú bó ti ń sa gbogbo ipá láti tún ìlú ọ̀hún tò, òun lọ̀rọ̀ eléyìí tán fi léde o ní ìpínlẹ̀ Anambra pẹ̀lú àwọn ìdojúkọ tó ń rí.
Lérò Eid el Maulud yìí mo fọ ẹ̀ ọ́ ní ó ṣe ẹ̀ obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn aya ààrẹ yìí o, ó mọ̀ ṣe kí n ó mọ̀ tuntun tó lérò ẹ̀ ó fi àkàwọ́ fi ní àsìkò yìí ó fi náà ṣe kí n ó dàdí ìfẹ́ dàdó ra o dàdí ṣe kí n daka mú ara dànù àwa.
Bí a ká mú ara dà á fúnra wa àbí èyí ò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà Kò sí wàhálà.
ẹ̀yin náà rí.
Sórí látàrí bí mo ti ka ọ̀rọ̀ ilé epo Dangote lẹ́ẹ̀kan, èyí ò tọ́jà yìí pé mo ní ó ti bẹ̀rẹ̀ sí máa ta iṣẹ́, ẹnìkan wá tún fi ọ̀rọ̀ léde ò tá a mọ̀ sí mínísítà fún olóòlù lẹ̀ wa, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Nyesom Wike ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o. Wọ́n ní sẹ́ẹ̀rì á ṣe débi wípé á fẹ́ lé Fubara, á fẹ́ lé kúrò ní ipò tó bá tiẹ̀ ń gbà lérò pé òun tó fẹ́ lọ lẹ́lẹ́ẹ̀kejì ńbo kò ní í ṣeé ṣe.
Ọbásanjọ́ ó mọ̀ ṣe òpàdé láti ilẹ̀kùn mọ́rọ́ṣẹ́ pẹ̀lú Babangida àti Abdulsalam ní Minna.
Sórí ẹgbẹ́ òṣèlú látàrí ètò ìdìbò tí ó wáyé lọ́sẹ̀ tá a wà yìí nípínlẹ̀ Edo, ẹgbẹ́ òṣèlú APC àtẹgbẹ́ òṣèlú PDP wọ́n mọ̀ tí ń fọ̀rọ̀ gbára wọn lórí látàrí bí àwọn kan ṣe ní àwọn òṣèlú ni wọ́n ní àtàn jẹ́ olùbátan Wike àná mọ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀hún.
Lérò ọ̀fun ẹ̀ nwomuwa ẹ̀ ó ní ó ṣe lùdíje ẹ̀ ní ẹgbẹ́ òṣèlú AA, ó mọ̀ ṣe kí n ó mọ̀ ti ṣe I surrender ọ̀ ó ti ká wálẹ̀ o, ó ti kó dédé ń kó sọ òkè ó ti kó dédé ó ti kó wálẹ̀ ó fi bẹ́ẹ̀ yóò yẹ ẹgbẹ́ òṣèlú APC wọn ṣe.
Ẹ̀ ta ni ẹni o?
Wà mọ́ọ́dín bá padà wá.
Kò sí wàhálà. Ẹ fún wa ní ìpolówó ọjà jàre láti inú ilé agbára káwa tẹ̀ wájú ńgbà táwọn múròyìn ọ̀hún wá fún yín, èyí ò ní fẹ́rẹ́ńjógí kan fún wa ní ìpolówó ọjà láti inú ilé agbára.
Ẹ̀hẹ́n, fún gbogbo ẹ̀yin olórin pátápátá tẹ̀ ń gbà lérò láti gbóhùn yín jáde, bóyá ẹ fẹ́ kọrin ní tàbí ẹ fẹ́ ṣe live streaming, ẹ máa bọ̀ wá. Ayọ̀jẹ́ Studio ń retí yín o láti lo àwọn ohun tó yẹ láti gbé ohùn yín fáyé gbọ́ pẹ̀lú digital 4K camera wọn. Bóyá orin jùjú lẹ́ ń kọ ni, hip hop, sẹ́ńwẹ́lẹ́, àwúrẹ́bẹ, fújì àti irú orin yòówù tẹ́ ẹ bá máa kọ, ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wọn tó wà níwájú St Peter's Primary School, Òkè Lisa tó ń bẹ lóńdó. Fún gbogbo ẹ̀yin olórin tẹ́ tó ń gbìyànjú láti ṣe track tàbí album, ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa kàbáyín púpọ̀ kó yàtọ̀ gédéǹgbé ní Ayọ̀jẹ́. Ayọ̀jẹ́ Music Section, ọ̀gá ni wá jọ̀ọ́.
Ìròyìn tí mo kọ́kọ́ mú wálẹ̀ kan, ibẹ̀ ni wọ́n ti tún bẹ̀rẹ̀, àbí ká bẹ̀rẹ̀ ìròyìn láti ọ̀dọ̀ Queen níbẹ̀ ni.
Ló dábẹ́ náà tẹ̀dọ̀ mi.
Ọ̀yá o.
Níbẹ̀ yìí ò níbí yìí mo ti rí ẹ̀dọ̀ ẹ̀ẹ́dí mo rí òpinlẹ̀ Ẹ̀dó ibẹ̀ mo ra yìí o lérò bí ètò ìdìbò yẹ pé fi èèkànlẹ̀kù dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ó ti súnmọ́ wọn o. Ọ̀nà yóò ṣe lùdíje ní ẹgbẹ́ òṣèlú AA yẹ fi Action Alliance, ìyẹn Prince Ọmọọba Tom Isego Okeji. Wọ́n ṣe kí n ní dédé bí wọ́n ṣe fi àbẹ́yẹ o ti jọ̀wọ́ o fi bẹ́yẹ òun ti ṣe àtìlẹ́yìn mú ẹgbẹ́ ìṣèlú APC, ìyẹn ẹgbẹ́ ìṣèlú lùgbàlẹ̀ yẹn yìí o. Ìyí ọ̀ni yìí ó ṣe ọ̀ni lùdíje ní abẹ́ tí ẹgbẹ́ tí wọn náà lọ ṣe Monday, Senator Monday Okpebholo. Òṣèjìmọ̀ fi Okojie mọ̀fọ̀ yìí ní ànàdé yìí ò níbì ní o níbí yìí ti mú un tó ti tọkọ́ṣọ́kú onú ẹgbẹ́ ìṣèlú AA tó fi àti fi ń fẹ́ díje ń po gómìnà ní ìpínlẹ̀ ní, ṣùgbọ́n sábẹ́ yìí ń ṣe kí n ti jọ̀wọ́ ara àwọn, I surrender all. Ó fi bẹ́ẹ̀ yìí o ìyẹn ẹgbẹ́ ìṣèlú lùgbàlẹ̀ APC yìí ò ní ṣe kí yìí ò ní ìwọ̀n fẹ́ dapò mọ́ bẹ́ẹ̀ yìí o, ó ti dapò mọ́ òun o. Ọ̀ní ó ṣe lùdíje sípò gómìnà ní ẹgbẹ́ ìṣèlú AA yẹn, Action Alliance. Ó mọ̀ tí mú àtòun o àti àwọn látìlẹ́yìn ẹ̀ àtàwọn ìtẹ̀lé dédédé àmọ́ ṣe kí àwọn ti dìgbà àwọn ti dágbọ́n wọn o, àwọn fi bẹ́ẹ̀ yìí o ee àti ṣe kí àti yìn èèyàn àti dáadáa pọ̀ mọ́ APC o. Gẹ́gẹ́ bí ṣe àwọn amílẹ̀dẹ̀ ẹ̀ fi ẹ̀yìn dàpọ̀ mọ́ ẹgbẹ́ APC yìí o. Ẹ̀yìn àṣeyìí ní ọjọ́ nílẹ̀ ètò ìdìbò yẹn á dì ní ọjọ́ Sátidé, ìdìbò sí gómìnà, ipò gómìnà yẹn á dì ní Sátidé. Ẹ̀yìn òní òdà ṣe yìí o, ẹ̀yìn àfẹ́ dí ìpínlẹ̀ ní àfẹ́ tó tẹ̀ wá. Ẹ̀yìn òní òdà ṣe kí dáa la dìbò dáa kúkú fi bẹ́ẹ̀ yìí o, àti dàpọ̀ mọ́ ẹgbẹ́ ìṣèlú APC ló bá fẹ́ kàkúrẹ́ níwèé ìrìn náà jàn ibẹ̀ ń ra.
Sọ̀rọ̀ látàrí Eid Mobile Molud tó ń wáyé lónìí, ẹni tó jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Bọ́lá Tinubu àti àwọn gómìnà ni wọ́n mọ̀ ti pè fún ìfẹ́ àti ìṣọ̀kan lórílẹ̀‐èdè wa. Wọ́n ní káwọn èèyàn gbàdúrà fún àlàáfíà àti ìrẹ́pọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà ni wọ́n ní àwọn rọ̀ gbogbo mùsùlùmí pé kí wọ́n máa ṣe àwòkọ́ṣe Prophet Muhammadu, ẹni Prophet Muhammad lẹ́ni tó jẹ́ pé salali wazala. Wọ́n ní ká máa ṣe àwòkọ́ṣe rẹ̀. Bákan náà níbẹ̀ ni wọ́n ti ń pè fún àdúrà fún ìṣọ̀kan àti orí fún àlàáfíà àti ìṣọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ọdún èyí kó tún bá wa láyé. Bákan náà wọ́n pè fún àwọn ènìyàn wípé sẹ́yìn rí ayẹyẹ ọdún Malud Nabil tá à ń ṣe lónìí hùn, wọ́n nù gangan ni ayẹyẹ ọjọ́ bíi Prophet Muhammed, tó sì jẹ́ pé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti pè fún kí àwọn èèyàn máa gbàdúrà fún àlàáfíà àti ìṣọ̀kan lórílẹ̀-èdè wa Nàìjíríà. Tó bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Ẹ̀dọ́ àwọn àjọ náà di ibẹ̀ múra yìí o dáa ti mú òǹlẹ̀dẹ̀ o. Àwọn àjọ náà di àwọn yẹn fi Nigeria Association of Resident Doctors, àwọn nìmọ̀ tí mú dáa mọ̀ ti tó yìí o lérò ń yí ìjọba àpapọ̀ ló ṣe mú ló ṣe dúnmọ̀ ọ̀run àwọn ló gbìyàn fi ń yọ owó ọjọ́ 7 kú owó oṣù yìí yẹn gbà o lérò bọ́n ṣe mú dáa ṣe gùn lé ìyẹn iṣẹ́ lòdì nígbà ẹnẹ́ o dẹ́n fífọ̀ fi fẹ́ dàn bá wọn ṣe kí dàn bá wọn dòòlà akẹgbẹ́ wọn ìyí à ń mú àwọn ajínigbé dàn jí gbé ní December 2023 o. Gẹ́gẹ́ bí ìṣọ́ni wàá ṣe ogbàkejì lága àjọ náà di ó wà dáhùn o òye fọ̀fin ni ìyẹn Dr. Kefas Wida ìwà kàgẹ́ báwọn lùwẹ̀ yìí tó ní ànàdé ọjọ́ sinmi òye fọ̀fin ìhìn àmú wọn tó fi hàn yọ owó kú owó iṣẹ́ owó oṣù wọn lérò bọ́n ṣe mú náà ṣe jù ṣálẹ̀ lórí pé fi àwọn ọ̀nìyànjú pé fi hàn jí gbé lọ, ìyẹn Dr. Ganiyat Popoola yìí àwọn ajínigbé náà jí gbé lọ náà ti bí oṣù 9 bẹ́yìí tó pé fi Kaduna oníwòrán ayé tó ṣe pé fi àwọn yorí sí ọ̀fọ̀ ètò ojú òun ní òṣè tẹ̀ yìí o. Díẹ̀díẹ̀ mú díẹ̀ rú nǹkan ṣoṣe sí òun ẹ̀ wá fọ o ẹ̀bẹ̀ yìí o. Ìjọba àpapọ̀ wa dáhùn ẹ̀ òwe wá fi bẹ́ẹ̀ yìí àwọn dókítà ìyómú dókọ̀ dẹ̀ mú dáhùn dùsálẹ̀ ní ọjọ́ 7 fi hàn yọ owó ọjọ́ 7 nìkú owó oṣù wọn àyẹ̀fọ́ fi hà àyẹ̀fọ́ ṣe wọn ó kàn yẹn.
Wọn wà múlẹ̀dẹ̀ àìfi ẹ̀hún yẹdí ìjọba àpapọ̀ dòmú do dáhùn sí ọ̀fọ̀ ohun yìí hàn fi hàn fẹ́ẹ́ ṣe kò wọ́n ẹ̀yìn ó wà fọ̀fì bẹ́ẹ̀ yóò fi hàn yọkú owó oṣù wọn àìfi ẹ̀ẹ́dúnmọ̀ wọn ẹ̀yẹ́ mọ̀ sí yókò wọn tí wọ́n ní fọ̀fì dáhùn ṣe kíyìn dáhùn sí bá wọn dòòlà akẹgbẹ́ wọn o yìí hàn mú dáhùn jí gbé lọ àìfi hà àìfi yẹdí ìjọba tó gbé fi tó kúkú bá wọn tò lérò ohun yìí hàn fi ẹ̀dùn wọn gangan tó yẹ òun ní ìhun yẹdù bá wọn rí sí o ẹ̀ ṣùgbọ́n ṣáà ẹ̀ wọ́n kàdúmọ̀ wọn fi ọ̀ní ìbá ti ṣiṣẹ́ o fi yín ní sango kò wọ́n o tó bá fẹ́ kà kúrẹ́ nínú ìròyìn Punch ìbẹ̀rù ra yìí.
Sórí látàrí ìjà tó ń bẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹnìkan lára ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló jẹ́ pé ó ti tún kọ ìwé ẹ̀sùn èèyàn ààbò rẹ̀ látàrí bó ti jẹ́ pé ó ní òun ọ̀mọ̀ ní ìfẹ́ sí ẹni tí àjọ INEC fẹ́ fọwọ́ sí gẹ́gẹ́ bí alága fìdíhẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní pẹ̀lú bó jẹ́ pé àwọn ọmọ ìgbìmọ̀ àti gbogbo wọn ni wọ́n ní àwọn ti fọwọ́ sí ẹnìkan tí wọ́n fi ṣe alága fìdíhẹ́, èyún Julius Abure ló ń fi ọ̀rọ̀ léde o. Ó ní sẹ́ẹ̀rí ẹni tí wọ́n yàn ọ̀hún, èyún Nenadi Usman, tí wọ́n ní kó máa jẹ́ alága fìdíhẹ́ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ó ní kò tí òun lọ́rùn o. Ọ̀rọ̀ ọ̀hún ló ń fi tó àwọn akọ̀ròyìn Punch létí àti ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú Labour Party níbi tó ti ní òun béèrè kan ṣe ìwádìí tó gbópọn látàrí kí wọ́n má fi ẹni ọ̀hún ṣe alága fìdíhẹ́. Àbúrò tó fi ọ̀rọ̀ léde, ó ní sẹ́ẹ̀rì òun fẹ́ kọjá yé pé wọ́n ṣe gbogbo ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ kí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ọ̀hún kan sì ṣe ohun tó tọ́ àti ohun tó yọ. Ó ní ṣe bí ọjọ́ 27 oṣù kẹta ọdún tó wà yìí nígbà táwọn ṣe ìpàdé àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún, ó ní ibẹ̀ làwọn ti sọ̀rọ̀ ọ̀hún. Ó ní tó sì jẹ́ pé àwọn tí jàgbàgbà ẹgbẹ́ ogun wọn náà wà lábẹ́ ètò ọ̀hún. Ó ní sẹ́ wá rí ẹni tán fẹ́ fi ṣe alága fìdí ẹ̀ òun ò fi ọwọ́ sí tòun o. Bákan náà ọ̀rọ̀ jáde látẹnu ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ wọn, èyún Obiora Uvo, níbi tó ti ní sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tó ń sọ jáde wípé ẹnìkan láti tó dé láti orílẹ̀-èdè China òun làwọn fẹ́ fi ṣe alága fìdíhẹ. Ó ní ẹ wò ó kò sọ̀rọ̀ ńbẹ̀, ẹ wò ó tẹ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Ìpínlẹ̀ Èkó onímọ̀ra níbí yìí àwọn iye lọ́mọ ibà lọ́mọ lédè rẹ̀ ránṣẹ́ kí n láti tú òde o. Àwọn iye ibà lọ́mọ àti iye lọ́mọ yìí hàn ní ọmọ sí ṣùkú kan yìí pè ní Eva Adelaja Girls Grammar School ní Bariga ní Èkó. Àwọn onímọ̀ ti bọ́ lérò títí nànà ọjọ́ sinmi yìí o lẹ́yìn tí ṣe ìmẹ̀hónúhàn yìí o lérò bí ìjọba ìpínlẹ̀ Èkó bó ṣe mú owó lérò owó ṣùkú náà o náà ti ₦35,000 ó wàá gbé jẹ́ẹ̀tì àfi fúrúrú ó dà 100,000 o kẹ́bí sàmúlẹ̀dẹ̀.
100,000.
Náà ti 35,000.
Wọ́n gbọ́dọ̀ fi kún àwọn olùkọ́.
Ṣé wọ́n fẹ́ bá wọn tó?
Mọ́kàn sọ tèmi ni.
Náà ti 35,000 àwọn dì gbé ó dì àdìkàlẹ̀ ó dẹ̀ gbé jẹ́ẹ̀tì fúrúrú ṣé mo fi ló bá gun àbà díẹ̀ díẹ̀ yìí ṣùgbọ́n ó wà gbé jẹ́ẹ̀tì fúrúrú ń ṣe ó dè fò owó 100,000. Àyẹ̀ fi bẹ́ẹ̀ yìí o àwọn òbí nẹ̀ àwọn wà pé àwọn wà kó àwọn jọ àwọn wà bẹ̀sí ká kọ oríṣiríṣi orin o. Àyẹ̀ fi bẹ́ẹ̀ yìí o ẹ̀yin ẹ̀ fẹ́ ń yíyan amúlẹ̀ ọ̀tún pọ̀ ju o ẹ̀dá bá wọn ṣe kíyìn ẹ̀dá tètè yá bá wọn dán ṣe reverse reverse baby pull over ẹ̀dán reverse o dán reverse owó ni tẹ́pẹ́ fi kí n ẹ ó tún pọ̀ ju o dán tètè bá wọn ṣe ń dán fẹ́ ń ṣe sí wọn àyẹ̀ wá fọ o ẹ̀ náyé náyé o ẹ̀ ṣùkú ẹ̀yìn ẹ̀ ní wọ̀lé ṣùkú o àyàfi dán bá mú un yíyan fi ẹ̀ fẹ́ dán bá wọn fẹ́ ń bẹ́ẹ̀ o ṣé wọ́n gbọ́ kọ́mìkì?
Mo gbọ́.
Ìyẹn túmọ̀ sí fọ̀ fi àwọn òbí láì gan náà ṣe. Bẹ́ẹ̀.
Wọ́n máa ń pè nǹkan kan ní PTA, Parent Teachers Association.
Àwọn ọmọ mi lè dé bẹ́yìí àyẹ̀fì dẹ̀ bá ti mú dẹ̀ bá ti wọn fi ẹ̀ fẹ́ òfin 100,000 ti pọ̀ ju o dábàá wọn yẹ kí n náà dá padà ẹ̀yìn dẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀ ẹ̀yẹ ìsàn wọn àwọ̀ ní ṣùkú o àwa mú wọn wà bẹ̀ sí ṣe ìmẹ̀ọ́nú hàn yìí o. Àwọn wà gbé àwọn pátákó ajúwe pélébé pélébé àwọn àgbẹ̀ lọ́wọ́ òfin kí n náà ti yà bá náà dá owó ṣùkú ní dágbára sẹ́yìn o. Àìjẹ́ bẹ́ẹ̀ èsì fi àwọn ọmọ fi ẹ̀ wọ̀ lé òṣùkú o. Àyẹ̀fì ẹ̀tọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ ẹ̀ ò ní o ṣe ẹ̀tọ́ wa kẹ̀yí àwọn akáfọ̀ ẹbí yìí o bẹ́ẹ̀ yóò ká múlẹ̀ oṣù kú yẹn ẹ̀fẹ́ ọ̀dà ṣe dáhùn fẹ́ ṣe sí i àwọn mọ̀tò yeye ló bá fẹ́ ká ẹ̀kọ́ ìrìn ká lọ sínú ìwé ìròyìn yóò jáde ní òwúrọ̀ ní ibẹ̀ wò tí a rí un.
Àdópẹ́ ò pẹ̀lú bó ti jẹ́ pé àwọn àjọ NNPC ni wọ́n ti bẹ̀rẹ̀ láti máa ta epo láti ẹbu ìfọpo Dangote tó ń bẹ ní Ìbẹ̀jú Lẹ́kì nípínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé ní ìpínlẹ̀ Borno wọ́n máa ta jálá epo kan ní 1,019 kọ́bọ̀, tó jẹ́ pé nípínlẹ̀ Èkó wọ́n máa ta jálá kan ní 950 naira, èyún ẹgbẹ̀rún kan dín wàsó Pẹ̀lú bó ti jẹ́ pé àwọn Nigerian National Petroleum Company Limited, NNPCL, ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o pé àwọn ti bẹ̀rẹ̀ láti máa kó epo láti ẹ̀bù ìfọpo Dangote tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní sẹ́yìn rí iye epo tí wọ́n ń tà ní 1,000 náírà ní lítà kan. Wọ́n ní báyìí àjọ NNPC àti látọ̀rọ̀ tó jáde láti ẹnu ẹnìkan lára àwọn, Olúfẹ́mi Sónáyẹ, òun ló fi ọ̀rọ̀ léde wípé láti ọjọ́ ajé, ọjọ́ Monday yàn àárọ̀ nínú o, ó ní àwọn bẹ̀rẹ̀ láti máa ta epo ọ̀hún, tó sì jẹ́ pé wọ́n máa kó epo ọ̀hún jáde, yóò máa jáde lórí pọ́ǹpù èèyàn PMS. Àwọn bẹ̀rẹ̀ sí ta lónìí. Ó ní tó jẹ́ pé láti inú oṣù kẹsàn-án tá a wà yìí làwọn sì ti fi owó táwọn ọmọ tà jáde, àwọn ti fi léde. Sónáyẹ ló fi ọ̀rọ̀ ọ̀hún léde onígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Oníṣẹ́ ní àwọn ìpínlẹ̀ kan, àwọn máa tà ní 1,090 kọ́bọ̀, tó sì jẹ́ pé ní ìpínlẹ̀ Èkó àwọn máa tà ní ₦950. Ó ní sẹ́wárí nílùú Àbújá, ó ní iye tí wọ́n máa ta epo ọ̀hún, àti nípínlẹ̀ Sokoto, àti ní ìpínlẹ̀ Kano, ó ní àti nípínlẹ̀ Ọ̀yọ́, kódà nípínlẹ̀ Rivers gan, ó láwọn fìyàn léde láìpẹ́. Ó ní ṣùgbọ́n ṣe ṣe kọjá pé gbogbo àwọn ìlú tó ń bẹ ní agbègbè tá a wà yìí, èyí ò ní South, wọ́n máa tà ní ₦960 ní jálá epo kan. Ó ní ẹ wá máa gbọ́ bí ó ti jẹ́ pé owó epo ọ̀hún rọrùn tó sì ṣe é rà fún yín dáadáa. Ó ní ẹ wá ní lọ́kàn wípé ẹni epo NNPC tó ń tẹ epo ọ̀hún ní ₦950 nípínlẹ̀ Èkó àti agbègbè rẹ̀. Ó ní sẹ́ẹ̀rì àwọn àjọ NNPC Limited, wọ́n ti ṣe ìṣirò lórí rẹ̀ dáadáa. Wọ́n wá rí i pé PMS, èèyàn PMS, Premium Motor Spirit, wọ́n rí i wípé ó jẹ́ ohun tó jẹ́ pé dandan ni káwọn èèyàn ó lò ó, àti tó pẹ́ ṣe bí ibi epo Dangote ló ń ṣe ìpèlò rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní òun lọ́fà. Ó ní sẹ́ẹ̀rì NNPCL ó láwọn wá kí gbogbo àwọn ènìyàn àti gbogbo àwọn ìpínlẹ̀ táwọn ọmọ ja epo ọ̀hún sí pé àwọn dúpẹ́ pé ilé epo ọ̀hún, àmì pé epo ọ̀hún làwọn kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní PMS tó jẹ́ pé iye táwọn sọ, ìjọba àpapọ̀ náà lọ́wọ́ sí i, tọ́dá wọn ti jọ forí lórí àti àjọ Dangote kó tó di pé wọ́n fi iye tí wọ́n mọ̀ ta epo ọ̀hún wọ́n fi léde. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Emir àti Ìlọrin òun ní oṣooṣe lága àwọn lábàláyé ní ìpínlẹ̀ Kwara ní Alhaji Ibrahim Sule Gambari onímọ̀ tí mùdómọ̀ ti pàwọ́ sí àwọn lè gbàgbọ́ yìí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí o fọ̀fì dáhùn ṣe kí n yorí ìpínlẹ̀ náà fi dáhùn mú dáhùn gba àlàáfíà ní ayé o, dáhùn kájọ ká mú ọwọ́ wẹ̀ ọwọ́. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀? Wọ́n yóò ṣe lábàláyé bí àtìmí mo ṣe Kírísítẹ́nì bí dápá ọwọ́ kò dàka ṣe kí n dàka mọ́wọ́ wẹ̀
wọ́ wẹ̀wọ́ tá a bá ti rómi tọ́ mọ́.
Yóò mọ̀ fọwọ́ ṣe lábàláyé mi ṣe Christian.
Lábàláyé lèmi.
Ó wàá fọ yìí o ní ọjọ́ Sátidé ní àsìkò yìí ń mú dolúdarí olùjọsìn kan níbi yìí ti ṣe ayẹyẹ ìyẹn ti 5 anniversary celebration ìyẹn ní ìjọ First Baptist Church onísùúrùlérè ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ṣì Yẹmí Anẹ ọ̀yìn wá ṣojú ẹ̀yìn olùṣí ti ìsanlú ìsìn ọba Olúwàgbémiga Olóyèdè. Ó wàá fọ yìí o, ó fi bẹ́ẹ̀ yìí fi dán gbà àlàáfíà náà yìí ó dán gbà ìmọ̀ dán gba ara wọn ní dán ṣe àwọn ní òṣùṣù ọwọ́ o ní àárín Christian yẹn, àwọn ẹlẹ́sìn gbàgbọ́ àti mùsùlùmí o ní ìpínlẹ̀ náà. Òye fọ̀fìn àti ẹ̀sìn A àti ẹ̀sìn B o, ó fi dolúkálùkù dáńṣe kí n dá mú mọ̀ṣọ̀ kan. Òye fi dá bá ṣì yìí yóò ní òde àká pé ó kọ́ olú wọn ní ìtẹ̀wáyò àti ibi yìí olú yóò ṣẹ̀wọ̀n wàrà àti oyin. Súlẹ̀ Gúnbárífọ̀ yìí o yóò fi ibẹ̀ yìí o, ó fi àwọn o ìyẹn gbádùn bí àdúrà èyí yẹn mú dẹ́ mú ṣẹ́ sí wọn o ló pé fi ẹ̀ bá wọn pè Ọlọ́run náà ní ibẹ̀ Ọlọ́run o. Ó fi wọn fi dí àwọn mùsùlùmí àti kírísítẹ̀nù ìpínlẹ̀ Nàìjíríà ṣe kéde kúkú mọ́wọ́ sowọ́pọ̀ o dí àlàáfíà dáadáa tó lè pé sí òpin lẹ́nẹ̀. Ó wàá fọ yìí o, ó fi ìdí àlàáfíà tó bá láàrin mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ó fi ìbò dédé yá ṣe kíyìn yá ká ló ń gbẹlẹ́mukẹ́ ìhun àkàfíbẹ́ yìí ó dáńgbà àlàáfíà ní ayé o. Ó wà tuntun síwájú kómìkì, ó wà tún kíyàn wọn bẹ́ẹ̀ yìí o, ó fi àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì ó dáhùn kún fún àdúrà gidigidi o, àgàgà àdán tún kábà wá gbàdúrà sí ọ̀fọ̀ orílẹ̀-èdè wa yìí o. Ó fi àmọ́ lòtítọ́ àti lódodo àmọ́ fún dédèdè fi ó ní gógó òun ó ní bí ṣe ojú ẹja ní orílẹ̀-èdè wa yìí o. Ìṣùgbọ́n náà ká gba àdúrà ní Ọlọ́run tó ṣe kíyìn tó bá wa sọ olùdó sọ́dẹ̀ o. Ó wà fọ yìí o, ó fi dẹ̀ wọn ọ̀dọ́ ìdá mọ̀ ṣe àwọn yé gbàyàn nóro afẹ́fẹ́, ìdá mọ̀ ṣe yẹn, ìdá mọ̀ ìṣàṣẹ́wó, ìdá mọ̀ ìdẹ̀ ṣe àwọn yé pànìyàn ṣe tuntun ọ̀la o. Ó fi àwọn wà búkúbúkú bẹ ìdá àwọn ọ̀dọ́ tí òpinlẹ̀ nẹ̀dá yàgò yẹn, àwọn yẹn fi yahoo yahoo ìdá mọ̀ ìṣe o, àwọn yé pànìyàn lẹ́mí ṣe tuntun ọ̀la, ìdá mọ̀ ṣe wọn láṣẹ́wó láìdá mọ̀ ìṣe o. Ó wà fọ̀ yìí ìdá bẹ́ẹ̀ ṣe yìí iṣẹ́ àrídédé dùn kálẹ̀ wọ́n yóò gangan ó fà á yìí o di orílẹ̀-èdè gan dẹ́gbẹ́ pé dojúkọ yẹ dojúkọ ní orílẹ̀-èdè dé túbọ̀ mú dé túbọ̀ bú sí i o. Ó wà fọ̀ yìí ló bá fẹ́ ká àwọn fọ́ dédé ká lọ sínú ìwé ìròyìn yóò jáde náà ní ìbẹ̀wò tí a rí wọn.
Nígbà tí àwọn kan, àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ń pariwo fẹ́nìkan pé bímọ ń pa wá, Ọlọ́run sì dá mánà álẹ̀ fún un. Tọ́lọ́run bá dá mánà álẹ̀, èmi ọ̀jẹ̀ òun ọmọ bóyá kùn náà jẹ.
Ní ìgòṣẹ́ Ọlọ́run dọ̀ wálẹ̀ ṣáájú ajẹ́.
Àjọ ajẹ́.
Aṣáájú ajẹ́.
Kò sí wàhálà.
Ọ̀dà nípínlẹ̀ Zamfara, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ lèyí pẹ̀lú bí wọ́n ti fi léde pé ènìyàn bíi 40 ló dágbére fáyé nínú ọkọ̀ ojú omi tó sọnù sínú odò.
Oyí bíkítí.
Bẹ́ẹ̀ ni, sínú omi.
àfi Jùwà.
Ní ìpínlẹ̀ Zamfara, àwọn ìjọba wọn ti fi ọ̀rọ̀ léde pé àwọn ti ṣe ìwádìí, àwọn sì tẹ̀lé pé ènìyàn bíi 40 ló ti dágbére fáyé látàrí ọkọ̀ ojú omi tó jẹ́ pé ó yí ribidi sí inú omi ìyẹn ní ìjọba ìbílẹ̀ Gúnmi ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde wọn ní sẹ́ẹ̀rí àwọn ọkọ̀ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè wa Nàìjíríà àná ti kán lu odò tí wọ́n sì ti kó ènìyàn bíi 40 jáde tó jẹ́ pé wọ́n ti jáde láyé. Wọ́n ní pẹ̀lú bó ti jẹ́ pé ní agbègbè Bakin Kuzuwa ní ìpínlẹ̀ ní ẹ̀gbẹ́ river tó wà ní ẹ̀gbẹ́ river Ubanu, wọ́n ní ní ibẹ̀ ni wọ́n ti kó àwọn ènìyàn ọ̀hún jáde látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tó jẹ́ olùgbanimọ̀ràn fún gómìnà ọ̀hún lórí ọ̀rọ̀ tó ń jáde lórí agbègbè yún Sulaiman Idris, níbi tó ti ní àwọn èèyàn 40 tó kó jáde ọ̀hún ló jẹ́ pé wọ́n ti fi tó ìjọba ìpínlẹ̀ ọ̀hún létí o wípé ìṣẹ̀lẹ̀ aburú ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sì ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Wọ́n láwọn gba ìròyìn ọ̀hún tó sì ba àwọn lẹ́rù wípé ọkọ̀ ojú omi tó láyé ìjàmbá lórí omi ọ̀hún ló jẹ́ pé ó ti gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tó pọ̀, ló jẹ́ pé èèyàn tó pọ̀ bí 40 ló ti jáde láyé tí wọ́n sì ń wá àwọn tó kù, kí Ọlọ́run kó fún wọn ní àlàáfíà òníyàn àwọn tí ò tí ì jáde láyé.
Ọlọ́run ṣàánú o.
Àmín.
Lérò níbẹ̀ yóò níbi mo ra àwọn tíkẹ́ẹ̀dì Sowore o, níbi Sowore ló ti tó mọ̀ tí mú léde ọ́ní yóò ṣe ajàngẹ̀tọ̀ ọmọ ènìyàn tó tún ṣe òǹgbọ̀kàndíje tó ṣe adíje ń po ààrẹ yẹn ní ọdún 2023 tó díje o yẹn náà ní ẹgbẹ́ ìṣèlú African Action Congress yẹn AAC, Ọmọyẹlé Sowore onímọ̀ tí fọ yóò fi
Ọ̀rẹ́ mi.
Egbègò ṣó mọ̀?
Ẹ ń gbégò, ó ń gbégò.
Egbègò.
Ẹ ń gbé.
Ẹ dàbí tẹ.
Alájọ́ ń dè ni.
Ẹ dàbí tẹ wọ́n gbé fi ojoojúmọ́.
Ó máa ń yọ ìgò ẹ̀ lọ́wọ́ ni àjọ ń dégò.
Àmọ́ wọ́wọ́ yọ tẹ̀ lọ́wọ́. Òun yọ tẹ̀ ọwọ́ àwọ̀ kẹwé dé tẹ̀ ojú.
Ọmọ mi láàánú.
Ó sàn bẹ́ẹ̀ wòkú bọ̀ ṣọwọ́ orí wọn ọmọ ayéṣèlú wọn mọ̀ tó lérò bí àti ẹmú èfìyà ìmẹ̀ oníwọ̀n iye ti wá o elérò bọ́n ṣe kí àwọn ayéṣèlú rẹ̀ ní ọmọ mú yìí o ní pápákọ̀ òfurufú yẹ fi Murtala Muhammed ìyórí ti èdòrè kó ní ànàdé ọjọ́ fìmí Sowore mọ̀ mi léde ní ànàdé yìí o ní òwú ọ̀kùtù ibẹ̀ wọn ti fọ yìí níbi yìí ti mú dán ti dìde Sowore o ìyẹn ọ̀rẹ́ ní airport ló pé fi bẹ́ẹ̀ ṣe wá ló pé fi àwọn àjọ immigration àwọn ní mọ̀ mú dán mú dán dìde ní ẹ̀ yìí o ní ló pé fi ọmọlọ́mọ ẹ wá o náà ti orílẹ̀-èdè US ìyẹn United States lóde ìbálẹ̀ bàgẹ́ sí orílẹ̀-èdè wa Nàìjíríà dáadáa ṣe kí ibi ṣe balẹ̀ bàgẹ́ bẹ́ẹ̀ ẹ̀dí ẹ̀dọ̀ kó wọn ẹ̀dí ìhe kóbó gẹ́lẹ́ mùsàmúlẹ̀dẹ̀ òní orí ìtàkùn ti S ọ̀yẹ́fẹ̀fìyà ó fi bí ń ṣe bọ̀ jíjẹ́ jẹun dín ń ṣe dẹ́sẹ̀ alẹ̀ dín ti gbẹ́sẹ̀ alẹ̀ gẹ́lẹ́ dín ti wọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ náà ti orílẹ̀-èdè USA yìí ti wá ó fi ibẹ̀nẹ̀ yìí ó ní àmọ́ ṣe kí n yíò ní àmọ́ ti mú un dín àmọ́ ti fi dùn ká wá ọ̀nà ti mú yóò yan àwọn àjọ immigration yíyan dẹ̀ kọ́kọ́ mú yíyan kọ́kọ́ gba passport ń ná ṣé wọ́n gbọ́? Yíyan kọ́kọ́ gba passport ń.
Ń lọ bá gbà padà.
Wà á túbọ̀ gbà padà ìsàn mọ́ ibẹ̀ ni àmọ́ ti gíyàn fi à fi báyìí fi hàn fẹ́ di ìtẹ́ni yíyan fi àṣẹ náà ti òkè wáyé náà ti bọ̀kàn wáyé ibẹ̀ ìwọ̀n agíwọ̀n ọ̀ ìwọ̀n fi ètí ẹ̀ ń ètí ẹ̀ èmi ń gò fi aya ń gé tí ẹ̀ pa èmi ń gò fi òun láì gẹ́gẹ́ mọ̀ fi èlé àṣẹlẹ̀ fi òun ti mọ̀ fi àṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó fi iye mọ̀ sí wàhálà ó fi ìbẹ̀wò ìyí pé fi orí ọkàn wọn lérò ẹ̀ ìmẹ̀ ọ̀nù yẹn yíyan fi àfẹ́ ṣe ní October ìyẹn yẹn fi ìmẹ̀ ọ̀nà ti fearless yìí o ẹ fearless in October ìyẹn yẹn ìmẹ̀ ọ̀nù yẹn fẹ́ ṣe ní October ìyá ibẹ̀ ọ̀nà yìí ó ní etí ṣe wọ́n bí kíní yóò dára ó fi iná o iye sì ó kàn ìtò òní fọ̀fì àti àṣẹ ìmẹ̀ ọ̀nù wọn ó wà fọ̀ yìí o ẹ fi ẹyẹ mọ̀ pẹ́pẹ́ yẹn mú náà mọ̀ tún mú wọn mọ̀ tún yín náà o àwọn yìí ó jẹ́ pé fi àwọn látìlẹ́yìn ẹ̀ àwọn yóò gbà tẹ̀ àwa mú àwa di pápákọ̀ òfurufú àwa di bára à bẹ̀ sí mú à bẹ̀ sí wá ká ké nìkan wa yín náà bọ́ ṣe rí bẹ́ẹ̀ inú wọn dùn ún yọ̀ mọ́ àwa fọ̀ yìí o nígi yìí àwọn lí amóhùnmáwòrán dẹ̀ wá ká ṣe ẹ̀ ṣe mọ̀ wá nẹ́wò ń ṣòwò rẹ̀ ní ànàdé ibẹ̀ ni àmọ́ títò ó wá gíyàn wọn ó ìfọ̀ fi ẹ̀mẹ́ ọ̀nà yìí àfihàn fẹ́ ṣe ìyẹn fi fearless ní October yìí ó fi ọ̀ ìyẹn fún wa dáhùn dáadáa dúró ìyá bẹ́ẹ̀ ní October 1 ó wà fọ yìí o gbóhùn fọ́ pọ̀ tó bá fẹ́ mú un tó bá fẹ́ kà ẹ̀kúnrẹ́rìn nìkan lọ sínú ìwé òyìn níbẹ̀ gan ó wà dáhùn ó fi níhun bí ihun 16 ìyíyàn kálẹ̀ ń ìjọba ẹ̀fọ̀fì ń bẹ́ yóò fún ẹ̀fẹ́ ìṣùgbọ́n ṣá ìdókọ̀ iye sì yìí ti ṣe ìjọba àpapọ̀ iye kọ̀ iye sí ìyíwọ̀n ṣe nínú wọn kálẹ̀ fi ẹ̀fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà o ìṣùgbọ́n ṣá ìlàkà mú lákàlàkà mú ọ̀nìlọ́nà ká Yìí ò ní o ṣe tẹ́ yìí o dandan ká mú dáa ká dìtẹ́yìn àwọn ènìyàn ó fi ihun ṣe yìí o dáa ká mú dáa bẹ̀ sí ká ka oríṣiríṣi ẹ̀sùn búkúbúkú sí àwọn ènìyàn lẹ́sẹ̀ lérò bọ̀ fi hàn mọ̀ fi kí n ó fi ń ṣùgbọ́n ṣá iye sùn wá dá wọn dúró ẹ ò yẹn ìmẹ̀ ọ̀nù ti fi aláìsí ìyá wáyé ní October yìí bí gẹ́gẹ́ bí ṣòun léde inú ìwé ìròyìn Punch ibẹ̀ ń rẹ̀ láka.
Sórí pẹ̀lú bí àwọn kan ṣe kàn sí ibùdó ọlọ́pàá kan tó ń bẹ ní ìpínlẹ̀ kan ní ìpínlẹ̀ Imo ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí o. Pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde, àwọn ibùdó ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Imo náà ti fi ọ̀rọ̀ kan léde lánàá pẹ̀lú bí wọ́n ti ní àwọn kan tá a mọ̀ sí ọmọ gàfẹ́ ni wọ́n ya bo ilé ọlọ́pàá kan èèyàn nípínlẹ̀ Imo, níbi tó ti jẹ́ pé àwọn ọkọ̀ gànrìwò gànrìwò SUV mẹ́ta ni àwọn èèyàn wà nínú ẹ̀ tí wọ́n sì kó nǹkan lóró dà sí ara wọn ní látàrí bí wọ́n ti ń rí. Ó dàbí ìgbà pé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Henry Okoye, ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ikọ̀ Biafra òun ni àwọn èèyàn ọ̀hún tí wọ́n kàn lu ibùdó ọlọ́pàá ọ̀hún. Ó ní ṣùgbọ́n jẹ́jẹ́ mọ̀ pé àwọn ọmọ gànfẹ́ ń bẹ láàrin wọn. Ó ní sẹ́yìn rí ọkọ̀ mẹ́ta táwọn ń sọ pé wá sí akata àwọn, wọn ní oríṣiríṣi nǹkan ní ń bẹ ní ara wọn, bí àwọn ọta àbọ̀n àti oríṣiríṣi nǹkan ìjà olóró ni wọ́n kó sọ́ra. Ó ní lákòókò ìgbà tí wọ́n kàn lu ilé ọlọ́pàá ọ̀hún, ó ní pẹ̀lú bó ti jẹ́ pé àwọn general èèyàn àwọn ọlọ́pàá ọ̀hún àti àwọn tó jẹ́ pé ìbọn AK-47 rifle ló ń bẹ lára wọn. Ó ní ọkọ̀ mẹ́ta tán sì kówó ọ̀hún ní Toyota Lexus 470, ó ní Mercedes GLK àti Toyota Venza. Ó ní làwọn ọkọ̀ gànrìwò gànrìwò mẹ́ta tí wọ́n kó bọ àgọ́ ọlọ́pàá ọ̀hún. Kóyè fi ọ̀rọ̀ léde pé àwọn ti fi ọ̀rọ̀ ọ̀hún tó kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, èyún Àbọ́kẹ́ Danjuma, àwọn ti fi ọ̀rọ̀ ọ̀hún tó létí o wípé nǹkan báyìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní akàtà àwọn ọlọ́pàá ọ̀hún, tó sì jẹ́ pé kọmíṣánná ọlọ́pàá ti sọ wípé kán farabalẹ̀, kán mọ̀ wọ́ọ̀rì, àwọn ó ṣe ìwádìí tó gbópọn látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti ibi tí àwọn ọmọ gàfí ọ̀hún àti àwọn tẹ́pẹ̀ ní ikọ̀ Biafra ọ̀hún àti ibi tí wọ́n ti wá. Wọ́n ní ṣebí nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí òun ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí dáná ìbọn yálẹ̀, tó sì jẹ́ pé wọ́n pa àwọn ọdẹ méjì tó jẹ́ pé wọ́n jẹ́ olùṣọ́ èyí ní ìjọba àbílẹ̀ Isiala Mbano ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní tó jẹ́ pé àwọn ọlọ́pàá sì dín ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí àwọn látàrí ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn akọ̀ròyìn Punch wọn tó kọ ọ̀rọ̀ jáde. Ẹ wo ìròyìn pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Wòkúbọ̀ ẹ̀dọ́ Bàm Tinubu múra bẹ́ẹ̀ níbi ìhun tí mò ń dó ti pa àwọn ènìyàn o. Òní ó ṣe ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Tinubu àti àwọn gómìnà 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 àwọn gómìnà gómìnà ti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn nìmọ̀ tí mú àti àwọn àgbà àwọn adarí kọ̀ọ̀kan, àwọn nìmọ̀ tí pé pa àwọn mùsùlùmí yìí o lérò bí wọ́n ṣe ṣe kí n àwọn fi à ẹ fi dáká wá o adáwò dáká wo àwòkọ́ṣe ìyẹn Prophet Muhammad, ẹ̀ẹ́dẹ́ka wo àwòkọ́ṣe ẹ o, àwọn afọ yìí o, àwọn fi dáká gbàdúrà ń ìṣọ̀kan o àti àlàáfíà ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Àwọn ìfọ̀fi bẹ́ẹ̀ yìí o, àwọn fi dẹ́sẹ̀ kí n dáká máa dà ń wá wá o ẹ o dáká máa fi tó ti fi lágbájá ló mọ̀ fi tó ti lágbá ti gún mi wọ̀ láì gan wo tètè yà ń gbẹ́sẹ̀ pọ́n ẹ̀dáka máa dà so so igbọ́ bẹ́ẹ̀ kọ́mìkìdí bá gbá ẹni tí ló máa da kò mí.
Bẹ́ẹ̀ni.
Àwọn afọ yìí o, à ń fi bẹ́ẹ̀ yìí o, ẹ̀yin àmú ẹ̀mú yìí ẹ̀mú ṣe kí ẹ̀mú ṣe àjọyọ̀ o, ẹ̀ o àjọyọ̀ ti Maulud Nabi yóò ṣe ọjọ́ Ọjọ́ òbí ti Prophet Muhammad.
Ọjọ́ ìbí. Sallallahu alaihi wasallam.
Wò ṣe àwọn afọ̀fin bẹ́ẹ̀ yìí o, ìjọba àpapọ̀ àfi yìí ò ní ọjọ́ ajé yẹn Monday yìí ò yẹn nínú ní yìí o ìyìn èsì ìṣẹ́ ìsinmi ní ìṣẹ́ kómìkì wọ́n mọ̀ wá búṣẹ́.
Àwa gbọ̀ wá fi tó àwọn èèyàn létí ní tá à ń ṣe lónìí.
Ó fi bẹ́ẹ̀ yìí o, ó fi ń mú yàn ń ṣe òsinmi ẹ̀ẹ́nẹ́ iṣẹ́ òdìyàn lè ṣe kí n dalẹ̀ bá àti Christian àti mùsùlùmí àti lábàláyé dábàá wọn mùsùlùmí dábàá wọn yọ ò lè bá yẹn ṣe ayẹyẹ ọjọ́ bíi ti ànábì o. Àwọn afọ yìí o, Tinubu afọ yìí ó fi bẹ́ẹ̀ yìí o, ó fi wọn bẹ́ẹ̀ pa wá sí dédé wọn mùsùlùmí o. Ìdààmú àsìkò yìí ìdààmú ṣe kí n ìdààmú jókòó tẹ̀dùtẹ̀dùn dáhùn ká mú rántí ìyẹn prophet náà o. Ó wà fọ yìí o, ìdààmú ká wo ìdààmú ká tọ ipasẹ̀ prophet nẹ iná ká tọpasẹ̀ o na àrífọ̀ fi dábàá wò dáadáa yín àrífọ̀ fi gbé ayé yìí ń gbé ìdá bá àrífọ̀ fi dédé ọ̀nà ṣe kín yìí òun ní ò bá ti Ọlọ́run tó bọ́ mú yìí o, ó fi dán ṣe kín ìdá ká tọpasẹ̀ o dá ká wo àwòkọ́ṣe prophet nẹ dáadẹ́ tó ká gbàdúrà àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà tó bá fẹ́ kà á pọ̀ wọn wí o, ká lọ sínú ìwé ìròyìn jáde náà níbẹ̀ wò tí a rí un.
Sọ̀rọ̀ gómìnà wọn nípínlẹ̀ Abia òun ló ti ń pàrọwà tó ní sẹ́ẹ̀rì àwọn ọ̀nà tó ń bẹ ní ìpínlẹ̀ Abia lòun fẹ́ ṣe ní alábala méjì méjì tó sì mọ jẹ́ ọ̀nà tó máa tó ojú wò. Gómìnà wọn ní ìpínlẹ̀ Abia, èyàn Alex Otti, òun ló ti pa á láṣẹ fún àwọn ikọ̀ tó gbé iṣẹ́ ọ̀nà alábala méjì méjì fún èyàn ní ìpínlẹ̀ ọ̀hún wípé kán jára mọ́ ní kánmọ́ kóbó, kán jẹ́ wípé gbogbo iṣẹ́ tí wọ́n gbé fún wọn ọ̀hún ni wọ́n parí lásìkò. Ó nítorí pé àwọn tí ọ̀hún làwọn fẹ́ kó jẹ́ iṣẹ́ àpèwáwò, ó láwọn fẹ́ pé àwọn tí ọ̀hún jẹ́ iṣẹ́ tó jẹ́ pé àwọn ìpínlẹ̀ á máa wá sípínlẹ̀ àwọn wàá máa ganjú wo iṣẹ́ tí wọ́n ṣe tán gbé fún àwọn agbaṣẹ́ṣe ọ̀hún. Ó fi léde nínú ọ̀rọ̀ tó jáde látẹnu rẹ̀, ó ní sẹ́ẹ̀ rí àwọn tó táwọn gbé fún yín o, ẹ̀yin agbaṣẹ́ṣe, àwọn fẹ́ kẹ́.
Kẹ́ ẹ sí débi pé yóò jẹ́ iṣẹ́ tó jẹ́ pé yóò jẹ́ àǹfààní fún gbogbo ìpínlẹ̀ ni wọ́n sì wá máa ganjú wo ìpín iṣẹ́ ọ̀hún nípínlẹ̀ àwọn. Nínú ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀, ó ní òun ròyìn pé àwọn kọ̀ǹtìráktọ̀ táwọn gbé sí ọ̀hún fún, ó lóun ròyìn pé wọ́n ti mọ ohun tóun sọ ọ̀hún, òun sì mọ̀ pé wọ́n mọ tóun sọ pé kán ṣe iṣẹ́ ọ̀hún dáadáa. Ó ní kó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé gbogbo ẹni tó bá rí ní ọmọ ní àwọn olóṣè ọ̀nà eléyìí, bóyá káwọn náà ó pè wọ́n kán gbé iṣẹ́ fún wọn. Ọ̀rọ̀ pọ́nbẹ̀ tó fi léde o, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Òkú bọ̀ lẹ́yìn bí mo ti ṣe tó ti ààrẹ orílẹ̀-èdè yìí, ẹ̀yìn náà ló ti mú tó ẹ tó fi kí igi kan yẹn dágbóṣe òdodo mú ti aya òdodo mú tẹ̀lé wọn lẹ́yìn bí ẹ ti ṣe ayẹyẹ Eid el Maulud rí ọ̀nì yóò ṣe obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn, ààrẹ aya ààrẹ orílẹ̀-èdè wa. Ó wà tó ó fi ń mọ̀ mú ó fi ń bá dédé àwọn mùsùlùmí ń mọ̀ kí wọ́n fi àmọ̀ kú ayẹyẹ ti ọjọ́ ìbí ti Prophet Muhammad yẹ ṣe yìí o. Ayẹyẹ ó wà dáhùn ìyẹn ó ní ó ṣe obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu ó wà mú wa pa wọ̀ sún o òye fòfin fẹ́ ṣe kí ìyẹn ẹ̀kọ́ yìí prophet yìí dé mú dé kọ́ wọn ní fi dé kọ́ nìyẹn ní fi déyàn tó ṣe kí n dá nífẹ̀ẹ́ dáadáa ṣe kí n dá ní ìwà ìrẹ̀lẹ̀ dáadáa ká máa dá wọn àwa o. Ó wà fọ̀ yìí o, ó fò fi bẹ́ẹ̀ yìí o, ó ń mọ̀ kí wọn o. Ọ̀ Senator Tinubu ó wà dáhùn o, ó fi bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ yìí o dàkà ṣe kí n dágbà láfíà náà yè dáadáa ṣe kí n dáká dòwò ipasẹ̀ ọ̀ni ọyọ́ ṣe adarí wa ìyẹn mùsùlùmí bá tòun yìí o dáká wo ipasẹ̀ yìí ń ṣe ìdáwà dára gan da lè rí bó da ṣe fi ìlànà mú wálẹ̀ òun ní ẹ̀dẹ̀ mú dẹ tọ̀ yìí o. Tó bá ìfẹ́ ká ẹ̀kú ẹ̀rín ni níwò ìròyìn ẹ̀yọ́ jáde náà ní bẹ̀wò tí a rí òun dìtúkà lọ níbẹ̀ yìí o, má bínú o. Ibẹ̀ yìí ọba àyàn tí mú un dá má ti tó wọn fi à lérò mi yà ní àgbáyà ṣọ́ọ̀bù ó mọ̀ bá wọn kọkọ̀ jẹ́ níbí yìí àti múlẹ̀dẹ̀ bẹ́ẹ̀ yìí wọ́n fi àwọn méje nínú 281 àwọn lẹ́yìn yòómù tó dáa jápa o ní Maiduguri nípínlẹ̀ Borno àti rí àwọn méje nínú 281 náà o. Àìfọ̀bẹ́ yìí o, àìfi ìyímọ̀ ṣẹlẹ̀ nígi yìí omi yàdí àgbáyà ṣọ́ọ̀bù tó bá àwọn ẹbọ kọkàn jẹ́ tó bẹ̀ sí wú dédédé ohun yìí yẹ́dọ̀ dékẹ́ wú dédédé bó lọ ní Maiduguri o. Àìfi bẹ́ẹ̀ àìfi àwọn yóò ti sá o dáhùn ti sá lọ lọ́pẹ́ fi àwọn lẹ́yìn 281 àwọn ti sá lọ méje nù kàn ti rí o. Àwọn abẹ̀ sí mú léde àìfi bẹ́ẹ̀ yìí o, àìwà bẹ̀ sí mú àwòrán wọn yẹ fi fọ́tò àìwà mú àìwà ṣé òde gàdàgbà gàdàgbà kọ́mìkì lúwọ̀ láìdó lọ ibẹ̀ tó la rò ó àrùn bá ti rí ọ́nì yíwó bá ti rí bí ṣìyí bẹ́ẹ̀ tó ti rí fi ọ́nì bẹ́ẹ̀ yìí o tó ti rí fi ó dé inú àwòrán náà tó ṣe kíyìn tó tètè yá ń ta wọ́n ní òlòbó tó bá fẹ́ ka ẹ̀kọ́ ẹ̀yìn ni níwò ìyìn jáde náà ní ibẹ̀ òun ra ibẹ̀ ti mú àwòrán wọn náà ti mú léde.
Wọ́n ti mú àwòrán wọn léde.
Àpọ̀.
Ọ̀dà kò sí wàhálà tó ìyá yín láti máa ṣẹ́gilẹ̀ ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Àtúwòyìn ìyẹ̀gbóná yàjó yàjó.
A kí gbogbo àwọn òbí kú ìgbáradì ìwọlé àwọn ọmọ wọn o, a sì ní lọ́kàn pé gbogbo ohun tí wọ́n nílò láti lò fún ìtẹ̀wájú ẹ̀kọ́ wọn nílé ìwé ńlẹ̀ ti pèsè fún wọn. Ọlọ́run ọba Elédùmarè ò ní fi yín lẹ̀, yọ ọmọ palẹ̀mọ́ pẹ̀lú yín bí àwọn akẹ́kọ̀ọ́ Bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti ń padà nù yàrá àkàwé lọ́la.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Mo gba ibìkan lọ lánàá bí mo ti lọ ra ìwé, àwọn ìwé fún àwọn ọmọ mi tí mo ní ní gbòòrò, àwọn ọmọ mi tí mo ní ní gbòòrò.
Tinúkẹ́.
Tí mo ní wọn ní ìgboro.
Òkè ìwọ ní sùgbò.
Ah, wọ́n mọ̀ tó bíi mẹ́ta bá. Mo wá lọ ra àwọn ìwé tí wọ́n fẹ́ pín fún wọn.
Èdè àti nǹkan bí ṣojú bẹ́yì.
Ah, àwọn ìwé ńláńlá higher education. Mo lọ́mọ kan tó yẹ pé ó fẹ́ bọ́ sí yàrá àkàwé gíga SS1, ọ̀kan fẹ́ bọ́ sí primary 5, ọ̀kan fẹ́ bọ́ sí primary 2. Mo wá lọ ra gbogbo àwọn nǹkan tí mo fẹ́ pín fún wọn. Ah, owó mo ná.
Èèpà.
Ah, owó burúkú ni mo ná.
Èèpà.
Ọlọ́run ló ní ó jẹ́ pé àwọn tí ń tàwé tí wọ́n ń bẹ níbi wọ́n ti ń tàwé, níbi wọ́n ti ń ṣèwé, níbi wọ́n ti ń kó ìwé jáde jẹ́ ọ̀rọ̀ ẹ tèmi. Wọ́n kàn kó fún mi ni wọ́n ní wọ́n sanwó ń gbọ̀ bá yá.
Iyọ̀.
Ìgbáradì náà ni.
Èmi láì gan mo mọ̀ kọjá lọ sọ́jà nígi mo fún bẹ̀ ṣùgbọ́n mo fi di ọmọ bá ìṣẹ̀bẹ̀ ṣùkú ẹ pé ìwé kan ní fi two way two bí kíní kan.
Ṣé wọ́n tó ń ṣèwé 2A ni? Àwọn ọmọ tèmi ò lo 2A, 2D ni wọ́n ń lò.
Wọ́n ká Wọ́n wíkì èmúlá ṣiṣẹ́ ló ja èmúlá gbò múlá gbò ṣòwò rí nígì mo fún bẹ̀ ṣòwò rí oyè yẹn á pè two way mo kọ́kọ́ jókòó fi èlú mi ti ẹ̀rọ gan nígì mo rí ṣùkú gbà ní about ẹ̀ sórí nígì wọn àtúmọ̀ mo tún rò wọn yẹn tó fi big note mo tún náà mo fi ah.
Big note ẹyọ kan ó ti kú òní tí wọ́n ń pè ń wàsó, ó kú òní tí wọ́n ń pè lápò kan, ó kú òní tí wọ́n ń pè lápò méjì.
Big note kò tó yìí wíwdà mo yẹn ta two way be two way gan wọ́n lè fi wo ní ₦200 fò fẹ́rà two way ẹyọ kan wọ́n lè rọ̀ ọ́.
Àní ìwé olójú ṣúgà, ọmọ mi lòun fẹ́ ra ìwé olójú ṣúgà.
Mo wá jókòó bí ṣì yí àìní òbí dẹ̀ ṣe mi fi ah Ọlọ́run ah kí bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ lọ.
Orílẹ̀-èdè ti dàrú.
Ṣé mo fi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó bá ti ní tó bá ní bíi ₦50 tẹ́lẹ̀ wá ra pẹ́ńsù, tó bá ní ₦50 tẹ́lẹ̀ wá ra ìrẹ́sà yẹn mú clean ni wọ́n lè ní ₦50 bẹ̀rẹ̀ ra pẹ́ńsù tó fò fẹ́ rẹ̀ ìrẹ́sà.
Ọlọ́run ló ti bá wa tún ṣe. Èmi ọ̀rá yàn fáwọn ọmọ mi. Ó ní kinní kan tẹ́mi rà fún ọ tí wọ́n mọ̀ fi pàwé wọn rẹ́. Tó bá ti mú kinní wọn, wọ́n kàn fi kan ẹnu ẹ̀, wọ́n fi kan ìtọ́, wọ́n wàá fi kan òṣùgbọ́n wèé hàn ya o, mo ní wọ́n máa lò bẹ́ẹ̀.
Ká ló bẹ́ẹ̀.
Ká ló bẹ́ẹ̀.
Wètí John sí abẹ́ o. Àga àdúrà tèmi ní fìdólọ́nù lè dùn mọ́ ẹ̀dọ́ jọ ló ká pèsè mú àwa òbí.
Àmín, àmín.
Ẹ yìí sì yòókó míkì.
Kò yí sí.
Nígbì mo fọ́ jáde nígbì mo kọ́kọ́ bíyè mo wá bẹ̀ sí bíyè bíyè tó èmi bẹ́ẹ̀ mú ṣe gábé mo ní ọmọ ìyá mú ìyá lò higher education, mo ní ìyá lò big note, mo ní ìyá lò biro.
Bẹ́ẹ̀ mi náà ti ní.
Ṣé wo rí un owó yẹn ti fọ yìí o wọ́n sì mọ̀ yẹ ìyá tí a tún san bẹ́ẹ̀ gàn bá wọlé ṣùkú.
Ẹ àbí.
Ilé ìdùnnú owó ìwé lásán àti gbọ́ yìí o, olúkálùkù dáyé olúkálùkù ti pa ẹ́ bẹ́ẹ̀ á dì tìrẹ wọn ẹ̀bẹ̀ pé fi ẹ̀ tí ìgòjọ́ Ọlọ́run ẹ̀ tìrẹ owó ẹ̀ tìrẹ àwé kọ́ ọmọ wọn lè dùn mọ́ ẹ̀ á ṣe yẹn kò wọ́n o. Nàgbà lọ́n lè dùn mọ́ ebi bàtà yẹn tí mò ń dé títa orúkọ kan wà lẹ́sẹ̀ lè dùn mọ́ ẹ̀ àbòrò òtúra sí òde àká pèsè lẹ́ẹ̀dá wọn mọ̀ wọn ẹ̀ àká pèsè mú àìní wa o. Àṣebà ìyá ọmọbìnrin náà nílé ìjùbẹ́ lọ ó kọ́ tèmi ọmọ wọn ṣe olúwa ṣe òní jàlédè kún èmi ní kí wọ́n fi títí di ọ̀la uwe ayọ̀ àtẹ̀láfíà òní à ń bá a pàdé yìí o.
Ó kọ́ tèmi ọmọ wọn ṣe Isaiah Ọ̀dẹ́dọ̀kun, èmi lè fi wọn pé títí dàlá tán àpàdé o, ire o.